Koko Zaria ọ̀rá kàràrà fún.
Ló wí ná, olófòbò ṣẹ̀sìn. Ọ̀rọ̀ dùn wèrè. Ògbó tó fi ṣẹ̀sìn dà, Koko Zaria ń dóyàwó ẹ̀, òfòbò ṣẹ̀sìn. Ó ta ẹ lára lùú, ó ta lára. My dear, kó fòbò ṣẹ̀sìn. Ó ju ẹ wàlàwàlàwàlà, ó sì láìkẹ́, ó expect bó ṣe rí. Ọmọ ló dúró re ní gbogbo ẹkún ló dúró bọ́bọ́bọ́. Ó dùn ún, ó dùn ún lóṣì. Ìgbà tí wọ́n gbàyàwó Aláàfin Ọ̀yọ́, odidi ikú bàbá yèyé, ẹṣin tí bàbá gùn tí wọ́n tún gun orí ẹ̀, ẹrù ó bà ẹ́. Ìyàwó ọba òfòbò ṣẹ̀sín dọ̀dọ̀ tí wù ẹ́ ló yẹ kí wọ́n máa dóyàwó ọba. Olóṣì, ó dùn ẹ́. Kó tí ẹ dùn nínú irú Koko Zaria ẹ̀yin gan ẹ fall hand mi. Ṣáàjẹkù Portable gan ló yẹ kẹ́yìn gan jẹ. Òun ló jẹ́ kó máa rí yín fín. Bọ́ mi ìbá ti Portable wà. Sórí wọ baby mama, ìwọ ni mo bá lọ retí ẹ mélòó. Tó bá gbọ́ bí tí wọ́n ti ń sọ̀rọ̀ fún yàn, tètè lọ bá àwọn èèyàn onímọ̀ràn gidi kan bá ẹ sọ̀rọ̀. Sórí ọmọ owó ẹ só báyìí, kò sómi ti aṣọ ẹ. Tó bá gbé ọmọ ẹ fún Portable, tó bá gbé ọmọ ẹ lẹ̀ fọkùnrin, wàá jẹ pọnà bọyà ikùn mọ́ ọ̀tún abọ́ sí tòsì. Sórí tìyá Mohbad, ìgbà tán wí lọ, tó bá sọ lọ, tó bá sọ bọ̀, wọ́n á ní ìyá Mohbad kà ó gbọ́mọ lẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí Davido kó tún rírú ẹ̀ mọ́ láyé ẹ̀. Ìgbà tán mọ ẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sọmọ ẹ̀, tanábú Chioma mà ní wọ́n nígbà tí Chioma ò mójútó ọmọ, Davido ló máa máa tẹ̀lé káàkiri. Ọ̀hún dí sẹ́nẹ̀tọ̀ mi mọ́ tíyàwó ẹ̀ bíbejì tí wọ́n níjà bóyá lóńdó àbí àwọn ọ̀nà ọbẹ̀ yẹn ṣá, tó gbàbejì lọ́wọ́ máa ẹ̀mí lọ́wọ́ wúmà ẹ̀mí mọ̀ bóyá wọ́n ti ṣẹ́tù ọ̀rọ̀ yẹn. Nǹkan tí màá yẹn fi ojú lédì yẹn rí tí kò jẹ́ kó rí ọmọ ẹ̀, tó bá fi lè gbé ọmọ ẹ̀ lẹ̀ fún ọkùnrin, ìwọ single woman, no matter what condition tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbé ọmọ wa. Ọmọ wa ní ọjọ́, má gbé ọmọ ẹ sílẹ̀ fún ọkùnrin. Ìwọ̀nba nǹkan tí bro ọkú tó bá lè fún ẹ, ẹ máa fi wáṣẹ́ ṣe. Ẹ má máa fi gbogbo aṣọ raṣọ ra owó kẹfì raṣọ tọ́kì tán, kẹfì máa ra jewelry nìkan, kó jẹ́ pé sí mi nìkan ìyálárí àrọ́mọlẹ́fẹ́ máa ṣe. Fi wá nǹkan ṣe kó fi tọ́jú ọmọ ẹ̀. Tó bá rò pé orí ibi dé sí lọ́dọ̀ Koko Zaria, ó tọrọ ẹni o. Ìyá àbèjì ò níbi tó ń lọ, ó tọrọ ẹni o. Ẹ̀pù tó bá lè ṣe fún ẹ ń bẹ̀, tètè ṣe é, kó gbà á, kó wá nǹkan gidi ṣe. Má torí pé Portable ń threaten ló fẹ́ lọ gbọ́mọlẹ̀ fún. Àìmọ́ mò ń sọ tèmi fún ẹ̀mí ìmọ̀ ẹ́ rí o. Fáwọn obìnrin ẹgbẹ́ mi tó kù, irú àwọn ọkùnrin olórí burúkú bíi Portable báyìí, bọ́n ṣe máa ń threaten àwọn obìnrin nìyẹn pé ọmọ mi ni mo fẹ́ gbà ó, ó ń gbowó oúnjẹ lọ́wọ́ mi o. Tẹ bá lè fẹ́ yàn mọ̀, ṣé kóbìnrin máa move on pẹ̀lú life ẹ̀ ni? No. Àbí wo ò bímọ, wọn ò bímọ fún ẹ, ò fẹ́ yàwó mi, so kóun dúró torí pé ó ti fẹ́ celebrity àbí torí ó ti fẹ́ well known person, kó má move on pẹ̀lú ìgbésí ayé ẹ̀ mọ́. Ara wa ń ta ẹ̀, kí ló ń tẹ́ lára ń bẹ̀? Koko Zaria òun ṣe irú ẹ̀ sí Koko Zaria, ó wá bọ́ta wo. Ṣòro rin Mohbad kan ni mo sọ ní abẹ́rẹ́ máa lọ kọ́nà òkú tó di o, ó dojú àlà. Abẹ́rẹ́ tiẹ̀ àlọ́ rámirámi náà máa fi ṣe tẹ̀sẹ̀ bọ́ nítorí tẹ́ tó fẹ́ bù lẹ́sẹ̀ yìí máa bù, kò sí nǹkan tó kàn wá. Justice for Mohbad ó ti ń lọ sóṣù 4 ńsìn, bóyá owó Ọlọ́run kárí jọ títí ẹ bí gbogbo wa ṣe máa ṣe nù dey play. Ṣùgbọ́n wà àǹtí, ìwà àǹtí máa tú ọmọ ẹ máyà, má máa gbọ́ mọ́lẹ̀ ẹ̀dẹ̀, má fòbò ṣẹ̀sín bọ́n ṣe sọ. Tẹ bá fòbò ṣẹ̀sín, ẹ jẹ́ kó rí nǹkan tẹ fòbò ṣẹ̀sín ṣe. Má fi gbogbo owó tó bá fún yín fi raṣọ tọ́kì, kẹ fi ra jewelry. Ẹ wá ṣe gidi ṣe, ẹ tọ́jú àwọn ọmọ yín. Single woman, single lady, ẹ má gbọ́mọ́lẹ̀ fọkùnrin o, ẹ tọ́jú ọmọ yín, ẹ má joyè ìyálárí àrọ́mọ. I come in peace o.